Problem tí mo ní pẹ̀lẹ́ lélẹ̀, bàtà ti mọ́ra, òun ní sùúrù, òun ní sùúrù. Tó bá fẹ́ get information, wà ní sùúrù ni. Sometimes kò ń pè kí ọkọ máa ṣe wàdùwàdù rárá ẹ.
Ọmọ bí kì í ṣe wà important sí mi sí náà.
Sórí ó yé mi, justice tó ń wá kì í ṣe pé nítorí ẹnìkan kú, but information tó wọ́n fẹ́ lò àti charge wọn sí court yẹn gan ló jẹ́ lógún ẹ. But this is not the best way.
Kí la máa ṣe ń sìn?
Má worry, ṣòye èmi ti da àwọn boys síta already. Ṣe yẹ pẹ̀lú gbogbo description and everything ẹ̀, wọ́n máa mú, kò sí wàhálà. Ṣùgbọ́n tá a bá mú kíní kan fẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká settle out of court. Máa ní sùúrù, máa organize interrogation fún ẹ, private one, tó máa fi get gbogbo information tó need.
No way, mi ìgbà Kúnlé.
Tó gbà.
Mo disagree.
Ok. Kò sí wàhálà, tó bá fẹ́ ṣe ní wait tiẹ̀, kò sí problem, but tó bá change mind ẹ, call me.
Mo disagree.
Èmi fẹ́ lọ ṣiṣẹ́, a máa ríra torí mo wàhálà tó kù lẹ́sìn náà.